Àlùjánnà. Tani ó lọ sàlùjánnà? Èmi ò lọ sàlùjánnà. Ilé ìkẹ́, ilé ìkẹ́. Bàbá mi pèsè fún mọ́mí ni. Bàbá mi pèsè fún mọ́mí náà. Tani ó lọ sàlùjánnà? Tani ó lọ sàlùjánnà? Tani ó lọ sàlùjánnà? Ilé ìkẹ́, ilé ìkẹ́. Bàbá mi pèsè fún mọ́mí ni. Bàbá mi pèsè fún mọ́mí náà. Tani ó lọ sàlùjánnà? Ọ̀pọ̀ onínà sí ìyàwó ti bá wa sọ. Bàbá wa ṣé wà lọ́mọ wọn ti kìlọ̀ fún wa. Wọ́n ní ká wáyé máa níwọ̀n ayé máa tán. Wọ́n ní ká wáyé máa níwọ̀n ká rántí ikú. Wọ́n ní ká wáyé máa níwọ̀n ká rọra jayé. Wọ́n ní ká wáyé máa níwọ̀n ọ̀run ló jà yìí o. A ò ní ìdúdú láwọ̀run. Ìgbàgbà òní nínú dúkìá kan wá lé ayé. A ò ní nínú dúkìá lọ́run. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá nílé ayé. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò àgbàmọ́. Ayé nìyẹn ẹ̀sìn àtiwá náà ló lọ́rùn. Káyọ̀ sí ilé lórí àbọ̀ káyọ̀ padà sí. A ò ní nínú dúkìá lọ́rùn. Ilé ayé, ilé ayé yìí gbàgbọ́ nílẹ̀, ilé ayé. Gbogbo ẹ̀yin ẹbí, ẹbí Ọláníran, ẹ̀yin ìyàwó, ẹ̀yin ọmọ, ẹkú léde, ẹkú alábẹ́rẹ́ kò abẹ́rẹ́ àdúgbò ìlú lọ. Ọmọ olówó òlu, ọmọ jíjẹ gbẹ́sẹ̀, ọmọ òwú àjímúyà nílẹ̀ lóhùn tiwa, ẹnu là á mú gbowó, ẹnu là á mú kòwò, ẹnu là á mú kòdòdó kókò ní Ìlọrin ọmọ lábíjọ, àwa lọ́mọ ọ̀gẹ̀dẹ̀, ọmọ ọ̀gẹ̀dẹ̀, ọmọ ọ̀gẹ̀dẹ̀, ọmọ àtúkúpadé nílé lóhùn tiwa, alẹ́ nu là á mú gbowó, ẹnu là á mú kòwò, ẹnu là á mú kòdòdó kókò nílé lóhùn ọmọ lábíjọ. Ẹṣin alóṣù iṣẹ́ ọwọ́ ẹkú yéyé o, alájìyà kí mo yá ní wọn. Àbíyẹmí, ẹ má ṣe jẹ ọba yẹ o. Iléeṣẹ́ tálájà kínú fi sílẹ̀ máa ṣùdì, ẹ dákun ẹ má ṣe kó bá ẹ̀jẹ̀ torí Ọlọ́run ọba lẹ́gẹ̀sì gidi lájà kínú fi sílẹ̀ gbogbogbò.